Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá yìí náà ni. Èmi yìí náà ni. K'Olódùmarè má fẹ́ lòmíràn ṣe wá. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá wa pín. Ẹ bá mi pín fálára, ẹ pín fájèrò, ẹ pín fọ́rọ̀gùn léèlá. A mọ̀ wípé àárọ̀ kùtùkùtù ó ṣọwọ́ àárọ̀ láago 4 lọ́ọ̀lù. Ẹ máa ní Òṣàtọ́lá kí ló tún wá ká ó sùn ni. Ìyìn lè sùn. Ìròyìn yìí ní yàjóyàjó ni. Ó ṣe mí ní kàyéfì. Òun ló fà á tí mo fi bọ́ síta. Ìyá mi Fábùnmi Fálọ́bámiwá, I love you so much. Ṣé kì í ṣe wípé orin tẹ́ ń kan fún wa ni? Aláwọn ará bí yìí ń kọrin fún wa. Ìyá mi Dọlápọ̀ Ọ̀rúnmolúyì, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ará bí yìí ń kọrin fún wa. Àṣà ń wò wọ́n náà ni. Orin wo ló ń kọ fún wa? Wọ́n ní gbá wórówóró, gbá wórówóró, ìyá rẹ̀ ń gbádùn ní yàrá o, gbá wórówóró. Gbá wórówóró, ìyá ẹ̀ ń gbádùn ní yàrá o, gbá wórówóró. Bàbá mi Ògèdèǹgbé, Agbódègbẹ́yọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín, èmi náà ni. Olódùmarè ò ní fẹ́ lòmíì ṣe wá. Bàbá mi Káyọ̀dé Adéjọkẹ́, I love you so much. Bàbá mi John Adé Adédòkun, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀. Bàbá mi Michael A. Fadaka, olólùfẹ́ tèmi nìkan ṣoṣo, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Ògèdèǹgbé, you are the best. Bàbá mi Afọlábími Àìkú Kòfó, I love you so much. Ìyá mi Suzanne Olúbùnmi Odùmádé, Ifá orí mi rèé o. Hey, mo kí gbogbo yín. Ó lẹ́tìkẹ́, ó lágbára, ó kàǹkà, ó fẹ̀ǹfẹ̀. Abẹ́ẹ̀rí wọn báyìí, wọ́n ti kóra wọn jọ. Ìròyìn eléyìí tí mi nìkan kọ́ ló máa gbọ́. Èmi ó sọ̀rọ̀ lé lórí o. Ẹ má lè rò wípé èmi ni mo wá sọ̀rọ̀ lé lórí, ṣùgbọ́n àwọn ìgbàrúmọlẹ̀ ni. Torí pé mo tiẹ̀ ṣe kọ́kọ́ rí invitation yẹn, kò tí ẹ kọ́kọ́ ṣe mí bíi pé kí n sọ anything lé lórí. Aláké ló kọ́kọ́ tí ẹ fẹ́ jẹ́ ọ̀rọ̀ kan lẹ́nu mi tẹ́lẹ̀. Àmọ́ mo wá rí wípé ẹni tó bá bú mi lẹ́yìn mi, tó wá dojú mi tó ní òun ò sọ bẹ́ẹ̀ mọ́, Ifá ló kó. Kí níwá ẹ̀ náà dẹ̀ má ṣàṣejù kó fi ilẹ̀ sáyé. Ọba Aláké, spokesman ni àbí spokesperson ni àbí spoke somebody, ẹ ti sọ pé o ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ wọ́n ní àṣẹ lọba ń bà, àṣẹ lọba ń pa ní ilẹ̀ Yorùbá, ọba kan kì í dàgbà. Ọba Aláké. Èsì tèmi fẹ́ fún ọba Aláké, èsì ẹyàn kan ṣo ni. Kì í ṣèmi ni mo wá ń sọ pé àwọn ìgbàrúmọlẹ̀ náà ni wọ́n ń sọ. Wọ́n ní wípé ọba Aláké ó mọ̀ dá mi lóhùn wá ní hòó. Aláké ọ̀fàké oníhòó ọba Aláké. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo pè ọ́ o. Ìwọ ló sì mọ̀ bóyá mo pè ọ́ fúnkú, bóyá mo pè ọ́ fárùn, bóyá mo pè ọ́ fófò, bóyá mo pè ọ́ fáṣírí. Àwọn ìgbàrúmọlẹ̀ ló ń pè ẹ́. Wọ́n ní etí rẹ mélòó? Wọ́n ní àṣẹ lọba ń pa. Ọba kan kì í dábàá. Ìwọ wá bọ́ síta. Ó kọ́kọ́ sọ̀rọ̀ wípé Yorùbá Nation àwa tá à ń pariwo ká lọ gbẹ́nu dákẹ́ nítorí wípé a fẹ́ da Nàìjíríà rú. Nàìjíríà ò lè fọ́ sí wẹ́wẹ́. Nígbà tó wá rí tí wọ́n wá fún ẹ lóhùn, ó wá bọ́ síta. Ó tún sọ wípé ó ti ẹ̀ bọ́ síta torí àti ẹ̀rí fídíò bí tó ti sọ. Bóyá propaganda ni kò yé wa. Ìdí nìyẹn tó yẹ pé mo ò mọ nǹkan tí mo fẹ́ sọ sí, ṣùgbọ́n a ti rí spokesperson ẹ. Wọ́n ṣà ń bá ẹ pèsè gbogbo orí show ni. Kò sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ o, ká lọ mú fídíò bọ́ síta. Nǹkan tèmi Òṣàtọ́lá fẹ́ sọ fún ọba Aláké ni wípé tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ni ọba sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nínú ilé rẹ̀ wípé àwa agitators ká lọ gbẹ́nu dákẹ́, tó tún wá bọ́ síta tó tún wá sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́, á jẹ́ pé àbàbá.
Ọmọ àlè ló ń sọ bẹ́ẹ̀ tí ó ń sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́ o. Yìí sọ pé ọmọ àlè níyàn, àwọn gbarúmọlẹ̀ lọ ní kí n sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè ló ń hùwà bẹ́ẹ̀, torí bí èèyàn bá sọ̀rọ̀, ó máa ń dúró ń bẹ̀ ni. Èèyàn kì í sọ̀rọ̀ kó tún kó jẹ, á ń bọ̀sibọ̀sí ọba aládé. Aláké o, of Ẹ̀gbá land. Ẹ ṣeun, bẹ́ẹ̀ ṣe kó jẹ yẹn náà. Ẹ jẹ́ kó ra mọ́ yín nínú, kó ra mọ́ yín níyè. Ẹ má tún sọ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ má jẹ́ ká tún gbọ́ fìrìfìrì mọ́. Ẹ má try ẹ̀ mọ́. Ẹ gbé mi kó kú mọ́ yín nínú ni o. Ẹ má jẹ́ ká tún gbọ́ mọ́ pé ẹ tún dáṣọ rú ẹ̀ ṣòro àbẹ́ ṣe mistake ó jáde lẹ́nu yín. Nítorí wípé àtijọ́ tí mo ti ń bọ òrìṣà láyé yìí, mi ò dárúkọ anybody sí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká jọ ṣe wòlímọ̀ fúnra wa kí n má lè dárúkọ yín, kó má jẹ́ pé màá máa dárúkọ yín sí látẹ̀ní lọ. Wípé àgàgà ẹ̀yin gangan, àgàgà ìwọ Aláké of Aké ti ìlú Ẹ̀gbá. Ẹ jẹ́ ká fọwọ́ sọ́bi tọwọ́ ń gbé, nítorí wípé kí ni bá ṣe ń ṣe nǹkan wa, a pè yín sí, a dẹ̀ dárúkọ yín sí, a mọ̀ yín, a mọ ẹni tó ń dalẹ̀, ṣùgbọ́n gbarúmọlẹ̀ mọ ẹni tó ń dalẹ̀. So therefore, ẹ jọ̀ọ́, Aláké, park well. Ìyẹn dán tó nù nǹkan ní nǹkan, kó má dàbí ẹni wípé àrọ́bàfín. Ṣé ẹ ti mọ̀ wípé àrọ́bàfín náà lọba ń pa? Èmi ò sì fẹ́ kọ́ba pa mí yẹn fáwọn ọba aládé tó jẹ́ aládé ire tá a dẹ̀ mọ̀ wọ́n, tí kì í ṣe pé akoto lọ́dẹ sórí àbí tí wọn ò tí ì taṣọ dá lọ́dọ̀ àwọn igba irúnmọlẹ̀. Ṣùgbọ́n ìyẹn ọba ẹ̀sìn yìí, ó lójú ọba tó lè sọ bẹ́ẹ̀ pé ẹni rọ́bàfín lọba ń pa. Nítorí wípé àwa gan fúnra ra wa, àwa gan ready àti jẹ́ kẹ́ ẹ máa lọ sọ́run. Torí wípé ayé tiyín ò ní wa lára. Lọ́pọ̀lọpọ̀ nínú yín, kì í ṣe púpọ̀ yín. Hey, eléyìí tí mo wá rí tí bàbá wa Comrade Victor Taiwo. Bàbá wa yìí wọ́n gbìyànjú gidi gan. Mo nífẹ̀ẹ́ wọn, Comrade Victor Taiwo. Ìmọ̀rú èèyàn tí wọ́n jẹ́ o, ìsúnmọ́ wọn rí, ẹ ṣáà rí pé ìsọ̀rọ̀ wọn rí lórí show mi, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n ti gbìyànjú, tí wọ́n ti kó gbogbo àwọn oníṣẹ̀ṣe jọ, bẹ́ẹ̀ ni. Ọjọ́ yẹn ni mo ti rí wípé ẹni yìí náà ó gbìyànjú. Yẹ wọ́n làágùn, irun ara ẹni ò jẹ́ á mọ̀. Àmọ́ eléyìí tí ẹ ti wá gbé wá yìí, ẹ ní groups of, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká kà dáadáa o. Assembly of All Yoruba Groups Worldwide. Assembly of All Yoruba Groups Worldwide. Okay, assembly lẹ pera yín, ẹ wá assemble ara yín jọ. Orí kí lẹ pè yẹn ná? Orí Zoom. Number one, mo rí àwọn Yẹmí Fáróunbí, doctor ni, àwọn onírùngbọ̀n yẹ́wúkẹ́. Gbogbo irùngbọ̀n wọn ti funfun báyìí. Wọ́n ti dàgbà náà, wọ́n dàgbà, wọ́n gbìyànjú. Àṣẹ tí wàá rí mi tiẹ̀ tí lè sọ̀rọ̀ púpọ̀ jù, mi mọ bàbá Fáróunbí yẹn dáadáa. Ẹ mọ̀ pé mi wo news yìí sì kàwé. Àmọ́ mo mọ eléyìí, ẹni tó tẹ̀lé yìí, pàdí mi rèé, guest speaker. Wọ́n ní bàbá Fáróunbí ni chairman. Ẹni kejì yìí wọ́n á ní òun Mr. Fẹ́mi Fálànà, human rights activist wa. Wọ́n náà wọ́n ní guest speaker. Ṣé ẹ mọ̀ wípé bàbá yìí ti bú gbogbo àwa tá a agitate fún Yorùbá Nation rí ṣá? Mo bá wọn dé mọ́. Wọ́n ní àwọn chief guest of honour, arákùnrin Olúwarótìmí Akérédolú of Ondo State. Wọ́n ní Akérédolú ti sọ wípé kí wọ́n máa kọrin Yorùbá Nation anthem nínú school wọn. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ló tún wá yá, ó ṣe mí ní kàyéfì tó sọ wípé Ondo ò fẹ́ lọ fún Yorùbá Nation o, ká má gbé orúkọ Ondo sí o, ká fà wọ́n lẹ̀ o, kí Sunday Igboho kó má ṣe tiẹ̀ wá sí Ondo o. Ìyẹn náà tún sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn atrocities tí wọ́n commit ni mò ń sọ yẹn. Wọ́n wá ní àwọn His Excellency Chief Guest of Honour tún láwọn ilé. Guest of Honour mélòó la tún fẹ́ rí? Chief, chief náà ni. Lẹ́yìn Chief Guest of Honour, wọ́n tún bá fi His Excellency sí. Ṣèyí Mákindé, táwọn kan mọ̀ sí Múkúdé ní Ọ̀yọ́ State. Ok o. Ah ah. Pàdí mi ló ṣẹ̀ kẹrin yìí, àbá karùn-ún dẹ̀ ni pàdí mi.
Ọ̀rẹ́ mi, báwo ni? Àwọn apostle, ààrẹ, ibà, pásítọ̀, wòlíì, prophetess, prophet, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land tí gbogbo wa mọ̀ sí Ganiyu Adamu Dàmúdàgbàǹgbàrú. Èè, a tún wá ní eléyìí lẹ́gbẹ̀ẹ́ nísàlẹ̀ bàbá onírùngbọ̀n Yẹ̀wúkẹ́. Wọ́n ní àwọn His Royal Majesty Ọba Aládétóyìnbó Ògúnládé, Aládélúsì Ọ̀dúndún second, the Dèjì of Akure Kingdom. Àmọ́ orúkọ aṣọ wọn lé aláró. Ẹ mọ̀ wípé ọba tẹ̀ ti pọ̀ nísìnyí, àmọ́ èwo lèwo. Àwọn kan tún sọ wípé His Royal Majesty làwọn Ọba Ajíbádé Gbádégẹṣin Ògúnoyè Ọlọ́wọ̀ Ọ̀fọ̀wọ̀. Òkè o, àtúmọ̀ orúkọ aṣọ àwọn yẹn nílé aláró. Young boy ní orí bó ṣe ṣojú fàwọ̀rajà. Wọ́n tún ní àwọn tún jẹ́ His Royal Majesty Ọba Francis Olúṣọlá Àlàó, the Olúgbọ́n of Ilé Ìgbọ́n. Àmọ́ wọn náà, àwọn náà ní mustache báyìí àfi bíi tewúrẹ́ àti ẹ̀mọ̀ wọn. Àwọn eléyìí tún sọ wípé His Royal Majesty Ọba Olú Adéyẹmí Arúgbájòyè second, the Alára of Aramọkọ Èkìtì Kingdom. A lè bú wọn, wọ́n ṣe ojú bó ojú arúgbó báyìí, wọ́n dàgbà díẹ̀, ẹ jẹ́ á fi wọ́n lẹ̀, àmọ́ story wọn. His Royal Majesty Ọba Moses Ọládéjọ Oyèdìran, the Ògúnṣùà of Modákẹ́kẹ́. Ah! Àwọn èèyàn tíátíá ní Ilé Ifẹ̀ àti Modákẹ́kẹ́, ṣọ́ba yín rèé ẹ̀yà ẹ káàbọ̀ sọ́kọ̀ òjèpo. Wọ́n wá ní àwọn father of the day o. Father of the day, Chief Ayọ̀ Adébánjọ. Ah ah, mo ebi wọ́n ní bàbá yìí ti wọ́n ti fẹ̀yìntì ni. Wọ́n láwọn ò ṣe olórí, kí ló máa ń pè Afẹ́nifẹ́re mọ́. Bàbá Chief Ayọ̀ Adébánjọ, wọ́n ní ó ti rẹ̀ àwọn, àwọn ti darúgbó. Kí ló dé kò tún rẹ̀ wọ́n mọ́ ni? Wọ́n mà tún ti bọ́ síta, bàbá tó ti darúgbó báyìí, wọ́n ní jẹ́ kí bàbá òun bàbá kú lọ sinmi. Ah, máa ń dùn mí. Bàbá tiwa rèé táwa mọ̀. Ẹ wò, ẹ má jẹ́ kó dàbí ẹni wípé kínní bàbá Ayọ̀ Akíntóyè, bàbá Bánjí Akíntóyè, ká má pọ́n wọn lójú, káwọn tó kù kó má lọ máa jealous, ẹ mọ̀ pé wọ́n pẹ́ jealous. Àwọn wá tún ní àwọn another father of the day, Elder Dr. Táyé Ayọ̀rìndé, the third Baálẹ̀ Èkó Tẹ̀dó Ìbàdàn. Àmọ́ bàbá rí, oríṣiríṣi ojú ló ń gbé wá. Wọ́n tún wá ní ìkan, Mrs. Tokunbo Awólọ́wọ̀ Dòsùnmú, Chairman Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Foundation. Okay, àti fi wọ́n lẹ̀. Wọ́n ní àwọn ọmọ Awólọ́wọ̀ ó ti dáa. Communique presenter Ọ̀túnba Dèjì Òṣìbógun àbí Òṣìbógun dẹ̀ ni. Wọ́n wá ní convener ní Comrade Victor Taiwo on behalf, ìyẹn gangan ni mo underline jù. You know, if you don't have patience enough. Wọ́n tún wá ní Ọba Lámìdí Adéyẹmí third, Aláàfin of Ọ̀yọ́, yẹn náà ń bọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀ orí Zoom náà ni wọ́n ti ṣe. Orí bàbá yìí wá papò báyìí tó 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 tó, ah, wọ́n ti bó gbogbo nǹkan tá a mọ̀ sí gbogbo, ah ah. Táwọn ìgbàrúmọlẹ̀ bá dúró lẹ́gbẹ̀ẹ́ ilé gan, wọ́n tún bóra mọ́, tún bóra fún gbàrúmọlẹ̀. Ẹ ǹlẹ́, sọ́kò òjèpo. Wọ́n wá ní eléyìí gangan mo fẹ́ kẹ́ ẹ bá mi underline. Ìyá mi Ọmọlára Sunshine, you are there. I love you so much. Màá bá mi Àmọ́dù Jẹ̀lílẹ̀ Ọláníyì, mi ti ẹ̀ràn mi rí yín látijọ́ ọjọ́ yìí. Ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni bàbá mi John Adé Adédòkun, thank you. Wọ́n ní on behalf of Ọba Babátúndé, Ọba Babátúndé Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá second. Ah, Ifá mà dá o. Ifá, kò sí ní tí mo lè rí, mo lè fi Ifá wé láyé yìí. Kò sí ní tí mo lè fi wé Ifá láyé yìí. Ah ah, gbogbo bẹ́ẹ̀ ṣe ń tò bọ̀, mò ń wò pé ah ah, okay, bóyá àwọn ilé, bóyá wọ́n ti change overnight, bóyá gbogbo wọn wọ́n ti ronú, you know, Èèyàn lè máa jalè rí tẹ́lẹ̀ kó wò pé olè yẹn kò ń ṣe good business, kó change overnight. Àmọ́ ah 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 ah, mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Àmọ́ ah, bí gbogbo tẹ bó bá yẹ gbogbo èèyàn, kì í ṣe bí Ọ̀jájá. Ẹ jẹ́ á sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. Ah ah, Ọ̀jájá, Ọ̀jájá o. Surely my message goes straight to Ọ̀jájá himself. My message goes straight to Ọ̀jájá himself. And I know he watches my show. I know he's an Oba. But I know it's not my own Oba. He might be Oba of Ile-Ife. Ọ̀jájá Ògúnwùsì. Ògúnwùsì Adéyẹyè Ẹniìtàn. Ó mà ṣe o, Ọ̀jájá. Ṣé o mọ̀ wípé lẹ́nu ọjọ́ kìíní àná, ọjọ́ kìíní àná, Ọ̀jájá, lórí Heritage TV, more than three times ló gbìyànjú láti gbé ẹ wá ń ṣẹlẹ̀ rẹ̀ wá tẹ́ni o. Bó ṣe ń sọ ló ń ṣe bí ìgbà tó yẹ pé àwọn gangan ni kọ́kọ́rọ́ ẹ̀mí ẹ̀, àwọn ló lè gbé ẹ wá, kò sẹ́ni tó lè ṣí ẹ nídìí àwọn ni. Àwa náà bá dúró, à ń wo, àfẹ́ wá gbọ́ nǹkan látẹnu royal father. Royal father bá láwọn ní too much of àlejò, torí wípé àwọn ṣọdún ọlọ́jọ́, lẹ́yìn ọdún ọlọ́jọ́, even before ọdún ọlọ́jọ́ náà, wọ́n fẹ́ gbé ẹ wá, ó mà wá. Ọjọ́ ọdún ọlọ́jọ́ náà, ọjọ́ kejì, ó mà wá. Lẹ́yìn ọdún ọlọ́jọ́ náà, wọ́n máa gbìyànjú àti gbé ẹ wá, ó mà wá. Ó lè wá. Ọ̀jájá, ó lè wá. Ṣé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé meeting tẹ́yìn fẹ́ kójọ yìí, tó dẹ̀ jẹ́ wípé Wednesday, no, Thursday òun lè fẹ́ ṣe meeting yìí. Èmi fẹ́ predict lẹ́ni o, most of these ones, gbogbo àwọn dìdìrìn tó kóra àwọn jọ yìí, most of them will not come. And when they come, ẹ ò ní ní àǹfààní láti béèrè one single question. That is if they eventually come. You can't call in, you can't ask questions, you can't make them talk, because these things, you need to make them talk, as in you need to, àwọn interview tó yẹ wípé yes, you have to answer the question. Wọ́n fẹ́ ṣe Zoom meeting and they put the code there and you are going there. They will mute all of you and you'll be like a fool and you even be confused with whatever they are discussing, because wọ́n máa máa ṣòṣì níbẹ̀ ni. Ẹ mọ̀ pé mò ń ṣe predictions lẹ̀ fún yín báyìí. Kì í ṣe èmi ni mò ń sọ̀rọ̀, àwọn ìgbàrúmọlẹ̀ ló ní kí n máa sọ fún yín. You would ever wish have not to have even attended because they will waste your time. And let me tell you one thing. Let us ask ourselves one straight question. Which day, ọjọ́ wo, maybe if they decided at this point in time láti disappoint èmi o, Òṣàtọ́lá, Tí wọ́n bá try láti disappoint mi, maybe I will clap for them. Màá pàtẹ́wọ́ fún wọn. Ìjọ́ wo ló ti interview Apostle Ganiyu yín rí tó ti sọ̀rọ̀ straight rí? Never. Ṣé wàá rí irú kọ̀ọ̀kan gbẹ̀gìrì òun ni gbogbo wọn pátápátá gbòrògbòdò. They will never come to speak on Yoruba Nation. They will even get you more angrier because they will not even like to touch that point. They will only tell you what will make you get angry the more. This set of old fools, most of them, not all of them, because I don't know some of them, so I cannot generalize them. You don't generalize people, but to those that I have seen and it knows a bit about them. Ṣé rí Ọ̀jájá number one, olórí burúkú ni. Take my word to the bank. Ọ̀jájá yìí, ele Ọ̀jájá, ìjọ́kíjọ́ tó bá gbọ́ voice note, tó bá ń gbọ́ ọ̀rọ̀ yìí, ìwọ náà mọ̀ olórí burúkú ni ẹ, ò mọ̀ náà. Òṣàtọ́lá mọ̀. Ọ̀jájá ni number one. Ọ̀jájá would always, I'm not even sure Ọ̀jájá will even attend. I don't even know who even do this thing.
Comrade Victor Taiwo. Ojaja will not even attend, talk less of you having that right to ask him any question and him answering you about Yoruba Nation. You think this set of people will come and start discussing about how to leave Nigeria, how to fight for Yoruba Nation? Never. These ones. Baba Ayo Adebanjo himself, which day have they done ẹ ti gbàgbé ní àgbà kò ní tọ́ lórílẹ̀ tí wọ́n fẹ́ gbé di ara wọn síta níjọ́ náà? You sold out, you sold out. I would never forget the show dey there. You know, if no be say that woman just shut them up and diverted them, wọ́n á ti túra wọn yánkanyànkan lórí show yẹn. They will just talk about everything that you people needed to know, because he was so angry that day. You could feel the anger nínú voice Baba Ayọ̀ Adébánjọ and the other one, kí ló tẹ lórúkọ ẹ rán mi létí. Wọ́n á ti tú àṣírí àwọn ohun síta. Ṣé àwọn ilé ilẹ̀ fẹ́ pe meeting, even with the, ẹ ti máa mọ̀, with the with the with the with you know with àkọ̀rí tó ti sọ, ẹ ti máa mọ̀ pé set olórí burúkú ni wọ́n, Assembly of all Yoruba Groups Worldwide. Why tó fi sọrí Yorùbá Nation? You think we are fools? You think we don't know what we are doing? Gba worowóró ìyá rẹ̀ ń gbádùn ní yàrá ò gba worowóró òun lè fẹ́ ṣe fún wa. Ẹ rò pé àgọ́ ni bíi tiyín. Ẹ mọ̀ pé gọ̀. Ẹ rò pé ẹ̀ ń dúró de kéèyàn wá sọ fún yín. Mo rò pé ẹ̀ ń dúró de kéèyàn wá sọ fún yín pé ẹ gọ̀. Àgọ́ bíi tiyín, àwa ní bàbá ńlá kú bàbá yín tó ti kú rí tó wá padà wá. Òun ló fà á tó yẹ pé a ní effrontery yẹn gidi gan láti fèsì yín. Gbogbo ẹ̀yin tẹ́ jókòó yìí. Àwa ní bàbá ńlá kú ìyá ńlá kú ìyá yín tó ti kú tó wá padà wá. That is why we have the guts to tell it to your face. And we will not be coming back always láti wá máa jẹgba nínú ayé yìí. Kò possible. Ẹnìkan náà ló máa dìde, ọjọ́ kan ló máa tán. Ọjọ́ kan òun ló máa jọ́ kan fún gbogbo yín, which you know. So now, Afẹ́nifẹ́re tó ń jẹ ìjẹkújẹ for more than 60 something years, 60 years that you have been fighting for Yoruba referendum. Bàbá mi Paul Ọládìjọyè, you're welcome. Bàbá mi wà lẹ́sìn, good do good, ẹ ṣeun tẹ́ ẹ darapọ̀ mọ́ mi. Bàbá mi Àlàó Tìjání, love you so much. Afẹ́nifẹ́re has been fighting for our referendum for ages, forever. And now they are telling us pé sùúrù ni, sùúrù ni, sùúrù ni. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, àwa ti ń jà fún tipẹ́tipẹ́. They should be ashamed of themselves. They should be ashamed of themselves for saying that. Tó bá fi ọdún ọdún pilẹ̀ ṣẹ́ wèrè, mi ò mọ ijọ́ tí gbogbo àwọn wèrè yìí fẹ́ jájà, tó fẹ́ bugi jẹ, tó rọ́ máa padà bugi jẹ last náà ni kó tó kú. Kí ló dé? Wọ́n sọ ẹran mẹ́ran kíkan kankan pa ni. Yorùbá Nation, ẹ fọwọ́ sí, ẹ fọwọ́ sí, lílọ là ń lọ. Ẹni tó ní a ò ní lọ lójú òun, a máa lọ lẹ́yìn ẹ̀ torí pé ó máa kú náà ni, kò ní bá wa débẹ̀. Look at their faces. From their faces you would see how mean they are, even though Ojaja tried to be, nínú gbogbo photos ẹ̀, ó máa ń smile náà ni. But if you look at his face very well, look at him deeply, you would know Ojaja is nothing but a wasted being. Ojaja knows. Mi ò fẹ́ máa sọ̀rọ̀ jù kó má dàbí ní wípé mo ń attack ẹ. Tí mo kó mo ti fún ẹ wọ́n nìkan, mo gbẹnu kúrò lórí ẹ kó má dàbí ní wípé wàhálà ẹ pọ̀, wàhálà Òṣàtọ́lá pọ̀. But ìgbà tí mo tún rí ẹ níbí ilé ni ó dà pé wọ́n tún bóta náà tí orí mi ni.
Tí mo ṣe rí ẹ níbi ilé ni, you so much, I disgust you. Right from that time tó ti ṣe nǹkan tó ṣe sí mi. I don't want to even see or hear anything that has to do with you again, Ọ̀jájá. I know wípé èèyàn bẹ́ẹ̀ ló jẹ́, ṣùgbọ́n kò yẹ kó ṣe sọ́dọ̀ mi. You know what I'm talking about. I know you would ever wish pé o tiẹ̀ ṣe sọ́dọ̀ mi rárá, bó o ti ṣe. Ṣùgbọ́n pé àìfarabalẹ̀ náà ló jẹ́ kó òun ló mú ọmọ orogun ẹ torí bọmi gbóná dọ́dọ̀ mi. Àìfarabalẹ̀ ẹni náà. Ṣùgbọ́n pé ìfarabalẹ̀ ló jáwọ́. Tó bá yẹ pé o ti farabalẹ̀, o ò ní faragbẹgba lọ́dọ̀ mi, Ọ̀jájá. Gbogbo yín wá jókòó ní ìsìn. Kí lẹ fẹ́ wá sọ lórí show? Ẹ fẹ́ sọ̀rọ̀ Yorùbá Nation. Even ọmọ Awólọ́wọ̀ tó jókòó yẹn gan, èmi ò lérò wípé wọ́n gbọ́ agbọ́rọ̀ Yorùbá Nation lẹ́nu wọn ní last time tó wá pè sórí Àgbà Kò Ní Tán Lórílẹ̀. Quote me, as in correct me if I'm wrong. Rádaràda tán lọ ṣe lórí iṣẹ́ òǹjọ yẹn tó fẹ́ jà, tó fẹ́ kó bá yẹn kán jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn gan, wọ́n lè fúnra wọn gbàjú ńjọ náà. Ẹ̀yin àgbàyà, àwa gan ọmọdé ìṣẹ́. Ẹ̀yin lẹ sọ wá bẹ́ẹ̀, ẹ̀yin lẹ sọ wá di bẹ́ẹ̀, torí wípé àwọn baba ńlá kú baba yín wọn ò ṣe báyìí. À ń dúró dè yín o, àwa ń wò yín nínú 3DD. Ikú kan ò ní wá pàtẹ́ bá ń wò pé bóyá ká kú kó tó dijọ́ náà, you lie. Àfi tẹ́yìn bá máa gbọ̀rùn lọ. Ìjọ tẹ́ ẹ ní ẹ fẹ́ ṣe kínní Thursday ọ̀túnla ni ó ti kàtàrí tán. We are waiting for you. We are waiting for you all. We are waiting for you. Me, èmi ń dúró dè yín, but gbogbo ẹ̀yin tẹ́ wà lórí show yìí àtẹ̀yin tẹ́ tún máa wò later, ẹ máa mọ̀ wípé Òṣàtọ́lá dẹ̀ ti sọ bẹ́ẹ̀. I have said it. Máa wà lórí cruise níjọ́ náà ni. Ṣẹ́rí tẹ́ bá ṣe show yín tán báyìí, èmi náà máa bọ́ sórí show ni, màá wá sọ fún wọn pé màá wá rẹ́rìn-ín kàkàkàkàkàkàkà because I know wípé meeting tẹ́ fẹ́ ṣe yìí kò lè so èso re. Kì í ṣe nítorí wípé mi ò like ẹ má lè rò wípé nítorí pé Òṣàtọ́lá ò fẹ́ kí Yorùbá Nation kó kí gbogbo àwọn ọba kí wọ́n fìmọ̀ ṣọ̀kan. No, they are our enemies. Ẹ wò ó, ọ̀lẹ ló ń ṣe wá tá máa mú ọ̀tá wa tá a tún lè sọ kò lójú pé ọ̀tá ni ẹ níbi ni ẹ. A mọ̀ wípé èèyàn bí ni ẹ. Òun ló máa mú wọn tó máa tún wá máa ṣe nǹkan míì tó máa mọ̀ wípé because a lè sọ fún wọn ni. A lè sọ fún wọn ni. Ẹ káàbọ̀ sórí ètò, mò ń kí yín bẹ́ ṣe ń wọlé. Bàbá mi Balógun Michael Ọlá Ológo, bàbá mi Kọ́láwọlé Àdìgún, ẹ káàbọ̀ sórí ètò. Bàbá mi Ọlá Ọmọpé Ọládìméjì, ìyá ni Wúrà Bísọ́lá, I love you so much, ẹ káàbọ̀ mà. Gbogbo yín wá jókòó, á tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ, but mo fẹ́ sáré wá predict ló jẹ́ kí n bọ́ síta lẹ́nu. Bàbá mi Adéyẹmí Fátúrọ́tì, ó ti pẹ́ tí mo ti rí orúkọ yìí o, ẹ káàbọ̀ sórí ètò. How I wish, bàbá mi tèmi, ìyá mi tèmi Lord, mo kí ẹ̀yin náà. How I wish we have good leaders. Respect is reciprocal. Tẹ́ bá respect ara yín, a máa respect yín, of course. Ọmọ téèyàn bí nínú ara ẹ̀ gan, téèyàn bí nínú ara ẹ̀, téèyàn bá respect ọmọ yẹn, ọmọ yẹn gan máa respect ìyá ẹ̀. Ó máa níbi tí ìyá àti bàbá máa ti ọmọdé, ọmọ yẹn gan ò ní kí ẹ mọ̀. Thank God you guys are going to be doing the show live. I'm not sure if it is live, but you people should make it live. Oh. If you don't make it live, tí n bá retí yín ní time tó yẹ kẹ́ ṣe, tẹ́ ẹ̀ bá ṣe live, máa lọ sórí Zoom meeting yẹn, torí mo ti ní mi ní attend any fucking Zoom meeting anymore. Máa lọ sórí Zoom meeting yẹn, máa dẹ̀ gbé yín sí live, torí kò sí.
Kò sáwo òkùnkùn wo tẹ́yìn wèrè yìí fẹ́ ṣe. You have to do it live. Tẹ́ ẹ bá gbé sí live, èmi á gbé yín sí live. Bàbá mi Eunice Ládìpọ̀, ẹ káàbọ̀. Máa gbé yín sí live. Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Tá a bá ṣe dáadáa, kò sẹ́ni tá a bú wa. Tó bá kù díẹ̀ káàtó, a dẹ̀ ní kó máa sọ̀rọ̀. Báwo la ṣe ní sọ̀rọ̀? A máa sọ̀rọ̀. Tẹ́ bá ṣe kù díẹ̀ káàtó, a máa sọ̀rọ̀ nítorí wípé you toil with our future and a ti ń bímọ, ẹ tún máa toil pẹ̀lú future àwọn ọmọ yẹn. Are we joking? Are we joking? Ẹ fẹ́ ká jà, káwọn ọmọ yẹn máa bú wa pé at your own time, what did you do? Èmi máa jà o, mo máa jà. Mi ò mọ nǹkan tẹ́lòmíì lè ṣe sí i. Mo dẹ̀ ti ń jà lọ́wọ́lọ́wọ́ yìí, mo dẹ̀ máa jà délẹ̀délẹ̀. Mi nífẹ̀ẹ́ mi jà, àfi tẹ́yìn gangan bá máa gbọ́run lọ ẹ̀yìn wèrè yìí. Mi nífẹ̀ẹ́ mi di, mi nífẹ̀ẹ́ mi ọmọ di, mi nífẹ̀ẹ́ mi ọkọ di. Àwọn ojúlùmọ̀ mi gan, mi nífẹ̀ẹ́ mi wọn di. Kò sí kankan nínú wa tá a ṣe dáadáa ni o, tá a finú kan àti ọkàn kan ṣe, kò sí kankan nínú wa tó máa fẹ̀mí di. Àfi tẹ́yìn fúnra ara yín bá máa fi ẹ̀mí yín di fún wa, tẹ́ máa gbọ̀nà ọ̀run lọ lóko. Àfi tẹ́ bá máa lọ. Èmi dẹ̀ ni mo máa jàkàrà gbogbo yín, mo máa sọ fún yín, màá dín, màá dẹ̀ jẹ. Mo wá lè jàkàrà gbogbo yín tán o, kí wàá máa bá tèmi lọ o, kí n tí wàá padà wá sáyé o. Death is not to be feared. Death is a common thing. Àwa dúdú la máa ń fear ikú. Ikú ni kó kú kó padà wá sáyé, ó ṣe wá le tó bá wọn. Téèyàn bá kú, á tún padà wá sáyé ni. Ó pààrọ̀ ara ni, ó pààrọ̀ àwọ̀. Tó bá àgàgà tó bá darúgbó, ó pààrọ̀ àwọ̀ láti lọ change to something more younger, you know, láti lọ tún bẹ̀rẹ̀. Àwọ̀ yìí ó ti ń jọ, ó ti darúgbó. That is death for you. Kò sẹ́ni tó máa ju sáyé màán. Kò sí. Kò sí ẹni tó máa ju sáyé. So kẹ́nìkan wá máa fi ikú dúnkokò mọ́ ẹnì kankan, kò rí iṣẹ́ ṣe ni. Ikú òun lè rí gbogbo wa tí gbogbo wa máa jẹ last time a máa bá tiwa lọ. Kò sẹ́ni tí ò mọ̀ yẹn. Mi Òṣàtọ́lá, I don't fear death. I don't fear death. Death is, ìgbà tí ìyá tèmi ti kú, mo ti mọ̀ pé, ah, ikú is a bastard. Everybody must die. Because I never even believed. So forget about death. And ẹ má ẹ yé dẹ́rù oko ńlá barúgbó. Ẹ mọ iye ìgbà tí mo ti wálé ayé, tí mo ti kú, tí mo ti padà wá, tí mo ti kú, tí mo ti padà wá, tí mo ti kú. Ẹ̀yin gan ti kú, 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 ẹ ti padà wá sókè wá ni. Stop the rubbish. A máa máa lọ, a máa máa bọ̀ ni, a máa máa kú, a máa máa padà wá ni. Recycling ni, that is it. No matter how, but the only thing tó matter most is how you died. Mo dẹ̀ sure pé ẹ̀yin yìí, ikú oró lẹ máa padà kú, torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú yẹn ẹlẹ́bọ̀dé nìyí. Ikú oró lẹ máa padà kú, àti wèrè tó sorí polapola sórí kinní yẹn, tó dé fìlà bíi fìlà pẹ́ ẹ̀tọ́ yìí. Ó fẹ́ yàwó títí títí ó tún fọmọ yíbò. Ó ti bó gbogbo orí ẹ̀ rí bó ṣe rí. Ó rí ràṣàràṣà. Ìwọ náà ni, ìwọ náà ni, ìwọ, irú yín náà ni Àyìnlá Ọmọwúrà ń kọrin fún. Ó ní wípé, ó ní báwo ni Àyìnlá gan ṣe kọrin yẹn gan náà. Ó ní àwọn tó bí ẹ kán lè dá ẹ mọ̀. Àwa dá yín mọ̀ mọ́. Ẹ rí. Ṣé Aláàfin of Ọ̀yọ́ lélẹ̀ àbí ta ni? Àbójú kejì ẹ̀. Ó ṣí pẹ̀tẹ́pẹ̀tẹ́ bí ẹbọra. And you want to, ó dẹ̀ jẹ́ role model fún gbogbo àwa adúláwọ̀ àti gbogbo àwa ọmọ Yorùbá tá a dúdú. Ìyẹn ni pé ká lọ para wa nítorí pé a dúdú.
They are never spiritually endowed. They are never spiritually endowed. Awítán àsọ̀rọ̀ ọba kan níjọ́ kìíní àná, spokesperson ni Ọba Aláké náà tún lọ gbé yẹn náà bọ́ síta níjọ́ kejì. Mo kàn ń wo gbogbo yín ni. Mo kàn ń wò yín ni. Mo ń wò yín ni. Ẹ ti yàgbẹ́, ẹ ti yàgbẹ́ sílẹ̀ gidi gan. Tá a bá dẹ̀ ní ká gbégbé yín bọ́ síta, á rùn, á rùn gangan, á rùn dọ́dọ̀ yín gan, yín gan ò ní lè sọ̀rọ̀ mọ́. Gbogbo yín báyìí ẹ ti yàgbẹ́ gidi gan, ẹ dẹ̀ ti so èso yín ó rùn gidi gan téèyàn bá gbé bọ́ síta. So kájọ lọ máa sòwe àgbéjẹmọ́wọ́. Àwa wí tán, a pèrà wa ní pé à ń jìjàǹgbara. À ń jìjàǹgbara, a dẹ̀ mọ̀ wípé àwọn kan nínú àwọn ọba aládé wọ́n ń ṣe nǹkan burúkú, a dẹ̀ ń sọ jáde. Kí ni ọba aládé? Traditional leaders. Àwọn gangan ṣe rí tẹ bá wò wípé ẹ̀ ń sọ̀rọ̀ ọba aládé, ẹ̀ sọ̀rọ̀ àwọn politicians, ẹ̀ sọ̀rọ̀ àwọn House of Rep, ẹ̀ sọ̀rọ̀ àwọn honorable, àwọn commissioners, àwọn igbá, àwọn àwo. Kí ló kàn wá pẹ̀lú àwọn yẹn? Ẹ̀ ń torí pé àwọn ọba aládé ń san, wọ́n ń gba salary ni. Ọba aládé fira ẹ̀ sípò tó máa máa gba salary nígbà tí obìnrin abẹ̀yìntọ̀ lásán lásán, àbí nǹkan tẹ́ ẹ̀ ń pè wá kọ́ nìyí. Ó wá láti London, ó wá kó yín sábẹ́ ìjọba. Òun fúnra rẹ̀ ò sí lábẹ́ ìjọba ní London. Ó dẹ̀ kó gbogbo yín yẹn, yín wèrè olórí burúkú afọ́fúngbẹ́mu yìí, ó gbé yín sábẹ́ ìjọba, ẹ̀ ń gba salary. Torí ẹ̀ lẹ ṣe ń bímọ lémọ, lẹ̀ ń fẹ́yàwó bí eku ẹ̀dá kiri ilẹ̀. A lot of you tó bá rí Queen of England nísìnyí, á fẹ́ lè máa dọ̀bálẹ̀ fún láti kí kábíyèsí gan. Ẹ wá ní ká wá respect yín, kò ní dá fún respect, kò ní dá fún yín, kò ní dá fún gbogbo nǹkan tẹ́ stand fún. Torí wípé ẹ̀yin gan ti tàpá sí nǹkan tẹ́ stand fún. Ìṣẹ̀ṣe wa òun lọ̀gá. Tó bá yẹn wípé ìgbà tí wọ́n kó yín sí abẹ́ obìnrin ti London yẹn tó pera ẹ̀ ní Queen yẹn, ká ní wípé ẹ fi ìṣẹ̀ṣe dúró ni, ẹ dúró lórí ìṣẹ̀ṣe ni, ẹ ò ní, ayé yín ò ní rún jẹ́gẹ́bẹ́ yóò ayé yín ṣe rún yẹn, ayé yín ti rún. Kéèyàn kàn gbà, kéèyàn kàn fẹsẹ̀ tap yín ní kẹ̀dẹ̀ fọ́ dànù, kẹ̀tù káyàn ga. Ìyẹn wá jẹ́ olórí lórí yín nísìn, ó lord over you people, and now you want us to respect you. You want us to give you that kudos. You want us ká máa pariwo kábíyèsí o, anírọ̀bà fi lọ́ba ń pa ọba wèrè wo ni àbẹ́mi gangan tó bá fún mi, tí bá bá rú Lámídì yìí, tí bá ba lẹ́sẹ̀ ògbèjì bí kémi gan fúnra mi kí n yin lọ́rùn kó má bá tiẹ̀ lọ. Torí wípé kí láǹfààní yín? Kò sí àǹfààní kankan tẹ́ ẹ jẹ́ fún wa. Gbogbo wa ti sá kúrò nínú ìlú tán. Ẹ mind, ẹ care. Àwọn ọmọ wa, àwọn ọmọ 16 years old tí wọ́n ní wọ́n wà ní baby factory tó ń fún wọn lóyún lọ́dọọdún, tó dẹ̀ ń bímọ lọ́dọọdún, tó dẹ̀ ń fọmọ wọn gúnṣẹ́, tó dẹ̀ ń rọ́mọ yẹn ọdọọdún ló ń bímọ láwọn ọmọ 16, 17, 18 years old, and you call yourself a king. To hell with you all. Kò ní dáa fún gbogbo yín. Ìkà ni yín. Ẹ fẹ́ sọ fún mi wípé ẹ ò mọ̀ pé gbogbo kinní yìí ó ń lọ ni. Ẹ mọ̀ náà, most of you gan ra àwọn ọmọ yẹn, ẹ fi wọ́n gúnṣẹ́. Ẹ̀yin lẹ ń mú ojú kejì ìṣẹ̀ṣe, lẹ ń mú bọ́ síta, lẹ ń jẹ́ kí àwọn ibi tí ò da, ibi tí ò da, ibi tí ò da nínú ìṣẹ̀ṣe, tẹ ń jẹ́ káwọn èèyàn máa lérò wípé ìṣẹ̀ṣe ò da. Ìṣẹ̀ṣe dà. Ìṣẹ̀ṣe dà. Ìṣẹ̀ṣe ò ever kọ́ wa bó ṣe ń mú orí ọmọ tuntun láti gún mọ́ṣẹ́. Àdàmọ̀dì ìṣẹ̀ṣe ni. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ ti rí. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ ẹ ti rí àdàmọ̀dì ìṣẹ̀ṣe. Ẹ sọ wí agbẹjẹmọ́wọ́ o. Àsìkò ti tó kí gbogbo nǹkan lójútùú ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó tí òyìnbó gan ń bọ̀ wá ṣẹrú wa ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó tí gbogbo wa máa dá dúró ní ilẹ̀ Yorùbá. Àsìkò ti tó. Àsìkò ti tó tá ò ní ṣẹrú mọ́. Àsìkò ti tó táwọn èèyàn wa ò ní kúkú yà mọ́. Àsìkò ti tó tá ò ní ṣẹrú fún òyìnbó, a ò ní ṣẹrú fún Fúlàní, a ò ní ṣẹrú fún China. Àwa gan máa jọ̀gá lé wọn lórí. Àsìkò ti tó tí òyìnbó ń bọ̀ láti wá ṣẹrú fún àwa náà. Àsìkò ti tó táwọn náà wá máa ṣẹrú fún wa. So therefore, ẹ wò ó, tẹ bá lè kú kẹ́ ẹ kú ni o.
Bí ìkẹkú bí ìkẹkú là ń ṣe. Because we don't care anymore. We've had enough of your rubbish. We've swallowed enough of your lies. Ẹ̀yin tèmi, a ó lọ wò wọ́n. A máa lọ wò wọ́n. Tí wọn ò bá ṣe live mi, á wọnú Zoom meeting wọn yẹn lọ. Màá mute ara mi, màá dẹ̀ gbé sí live. K'Olódùmarè jẹ́ kọ́kọ́ mi wá Thursday, ṣọkọ mi máa wà ní kan, màá lè fi fóònù ẹ̀ ṣe live yẹn. Rádaràda. A ṣe òṣì bí ẹran bí ọbẹ̀ ọlọ́kà. Wọ́n máa ṣòṣì kiri bí ẹni tó ṣẹ́ níwo, wọ́n dé wèrè sórí, wọ́n náà wọ́n dé nǹkan sórí. Wọ́n náà wọ́n dé nǹkan sórí. At the end of the day, ẹ má pè mí, mo wà lórí show torí mi ò mọ̀ ìdí tẹ́ fi ń pè mí láago 5. Ẹ jọ̀ọ́ kẹ́ kó ṣì lọ. Ẹ má pè mí, mi tiẹ̀ mọ̀ ẹni tó pè yín. Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ kó yé wa ní ìsìn ni wípé ní ọjọ́ yẹn, gbogbo yín, Zoom meeting yẹn ní ID yẹn ní ẹ kọ́lẹ̀, ẹ kọ date, ẹ kọ time, ẹ fi ẹ fà alarm sí fóònù ká lọ bombard ibẹ̀. Ẹ rí wípé ẹ máa bínú lọ ni lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ẹ máa bínú lọ ni because ẹ ní lè sọ̀rọ̀, ẹ ní lè béèrè question, wọn ò ní pè wọlé, ẹ ní àwọn nìkan náà ló máa sọ̀rọ̀, máa sọ̀rọ̀, máa gba ọ̀rọ̀ bí ẹni gbàgbá ọtí. Kí n fẹ́ ṣe fún yín, kí n bọ èṣù fún yín kó tó dijọ́ náà, kí gbogbo yín káyé yín lè polúkúmuṣu jáde, gbogbo ọ̀rọ̀ tó yẹ kẹ́ sọ lẹ máa máa sọ jáde, gbogbo àṣírí yẹn máa tú. Ọlọ́run, mo dẹ̀ máa bọ èṣù fún yín o. Gbogbo ohun tó wà nínú yín pátápátá lẹ máa sọ jáde níjọ́ náà. Tí mi ò bá bọ èṣù fún yín kó tó di Thursday yìí, káwọn ìgbàrúmọlẹ̀ kéṣù gan fúnra rẹ̀ àkóbí mi. Èmi, bó jẹ́ ẹ̀kọ́ lásán máa fún èṣù, bó jẹ́ àkùkọ adìyẹ máa fún èṣù. Mi ì dẹ̀ ní nǹkan méjì, mi ì sọ pé kẹ́ wá jà o, ṣùgbọ́n tinú yín yẹn mo fẹ́ gbọ́. Irú èèyàn tẹ́ jẹ́ gangan mo fẹ́ kẹ́ wá fi hàn ní ọjọ́ yẹn. Káṣírí yín tú fún gbogbo aráyé. Tẹ́ ẹ bá jẹ́ èèyàn rere, káṣírí yẹn tú lọ́jọ́ náà. Tẹ́ ẹ bá jẹ́ èèyàn bí, káṣírí yẹn tú lọ́jọ́ náà. Àtijọ́ tẹsẹ̀ kọ bọ́ ṣòkòtò kan náà, you think I'm joking? Ṣé mo jọ eléré ipá ló, mo jọ eléré ipá lójú yín ni? Aláǹjà káwọn ọmọ wa máa wá ṣẹrú. Aláǹjà káwọn ọmọ wa má ṣẹrú. Ẹ̀yin rò pé à ń ṣeré. A ṣeré. Agbẹ́niwá ni. We die here. Na here we dey, we no dey go anywhere. Na this, you've messed with the wrong generation. You fucked with the wrong generation. You messed up big time. A máa fà á tóra wọn. Na now we just start am o. Never even start the film o. Season film ni o, ẹ lè wo tán o. That day, una go talk wetin una no suppose talk. Una go talk am. Una go talk am. Na me talk am. Una go talk am come outside. And we go know una. Except una no show am for video, for everywhere, for Facebook. Make una carry am come Facebook o. And you, Ọ̀jájá, má jẹ́ kó rí fọ́ ẹ ńjọ́ náà, má jẹ́ kẹ́dọ̀ dùn ẹ o. A fẹ́ rí ẹ live and direct. We want to hear from your mouth. A fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ. A fẹ́ gbọ́ bó ṣe fẹ́ sọ sí gbogbo yín, gbogbo ẹlẹ́yà tẹ́ fẹ́ ṣe, a fẹ́ kẹ́ wá ṣe ń gbangba. Ẹ ṣe ń gbangba títì. Kò ní ìdí kí n bọ èṣù, mo mọ̀ pé àti bọ èṣù, bọ èṣù, bọ èṣù, màá tún fún èṣù lóúnjẹ. Owó ò ní wọ́n mi, èló ni mo fẹ́ sáré fún wọn? Pátáparí ẹ̀ 15,000, wọ́n á bọ́ fún mi. Na me talk am, I go do am. You know say I go do am. Kò kí èmi, kò ń sú mi, kò ń rẹ̀ mí. Kò ń sú mi, kò kí ń rẹ̀ mí. Ṣé o mọ̀ fọ́ tí Ìjẹ̀bú bá sọ pé ẹnì ẹjọ́ níyẹn o, kò mọ̀ pé ẹjọ́ wà lẹ́yìn ẹjọ́ ni. Ẹ̀yin tèmi, ẹnì ẹjọ́ níyẹn. Let's go there. Thursday ni, ó kọ̀la. Ó dàrú. Olódùmarè á ṣọ́ wa jọ̀la lọ. Àwọn igba irúnmọlẹ̀ ò ní gbẹ̀mí wa. Bẹ́ẹ̀ ni.
Ó dàárọ̀.